Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a mọ̀ sí Ẹ̀ta Akọ̀yà. Ẹ̀ta Akọ̀yà, sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbọnú tán, sinimá tó gbajúgbajà, sinimá tó jẹ́ pé sinimá yìí ó milẹ̀ kìkìkìkìkìkì ní. Gbogbo ẹ̀yin tí ẹ̀ tí ì wo sinimá Ẹ̀ta Akọ̀yà yìí, ó yẹ kẹ́ ẹ wo sinimá yìí nítorí pé sinimá àgbéléwò Yorùbá tó mú ọpọlọ wá ni, eléyìí tó dẹ̀ gbọ̀ngbọ́n ni. Sinimá tó jẹ́ pé ó yẹ kẹ́ ẹ wò ní. Oríṣiríṣi àwọn ẹ̀kọ́ ló sòdò sínú ẹ̀, oríṣiríṣi àwọn ẹ̀kọ́ òun ló wà nínú sinimá yìí. Sinimá Ẹ̀ta Akọ̀yà yìí, sinimá tó jẹ́ pé ó yẹ kẹ́ ẹ wò ní. Ó tó fọwọ́ sọ̀yà, mo fọwọ́ sọ̀yà pé ó yẹ kẹ́ ẹ lọ wo sinimá yẹn ni. Ẹ̀yin tí ẹ fẹ́ wo sinimá yìí, bóyá part one and part two lẹ fẹ́ wò, nínú fídíò yìí màá ṣàlàyé fún yín bí ẹ ṣe lè wo sinimá yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá Ẹ̀ta Akọ̀yà yìí, tẹ́ bá fẹ́ wo part one ẹ̀, kí lẹ máa ṣe? Àpáta ló ń show sinimá yìí, Àpáta TV ló show ẹ̀. Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, kí wàá lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí o, ẹ subscribe channel tẹ́ wáyé, kẹ́ ẹ tẹ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box fídíò yìí, ẹ máa rí link ńbẹ̀ tó máa indicate Ẹ̀ta Akọ̀yà part one. Tẹ́ bá ti click lórí ẹ̀, ẹ máa wo Ẹ̀ta Akọ̀yà part one yìí lójú screen yín ni. Ìyẹn sinimá yìí, fíìmù yẹn máa wò lójú screen yín láti ọ̀dọ̀ Àpáta TV. Tẹ́ bá fẹ́ wo part two fíìmù yìí, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí o, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ tẹ notification bell yín. Ẹ wá comment section yìí pé Ẹ̀ta Òkò part two kí wọ́n bá yín release ẹ̀, nítorí pé ó ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí dáadáa. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tí wọ́n máa show sinimá Ẹ̀ta Akọ̀yà yìí. Sinimá yìí, ìyẹn fíìmù Ẹ̀ta Akọ̀yà yìí, wọ́n ti yà á, ìyẹn part one and part two, wọ́n ti yà, wọ́n ti parí iṣẹ́ lórí ẹ̀. Wọ́n kàn fẹ́ kẹ́ demand fún díẹ̀ kí wọ́n rí i pé ẹ ní interest nínú sinimá yẹn, like sinimá yẹn. Wọ́n fẹ́ mọ bẹ́ẹ̀ ṣe like sinimá yìí tó, òun ni wọ́n ṣe ní sùúrù láti mú jáde. Ẹ̀yin ṣáà rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ tẹ notification bell yín. Ẹ wá comment section yìí pé Ẹ̀ta Akọ̀yà part two kí wọ́n bá yín show ẹ̀, kí wọ́n bá yín release ẹ̀, kí wọ́n bá yín gbé jáde. Ẹ̀yin ṣáà comment section, ẹ ṣáà máa demand fún. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tí wọ́n máa mú jáde. Fíìmù Ẹ̀ta Akọ̀yà yìí, ó jẹ́ sinimá tó jẹ́ pé ẹ lè wò kẹ́ tutọ́ dànù, ẹ lè wò kẹ́ kábàámọ̀ pé kí ló dé tẹ́ fi wo sinimá yìí. Sinimá ńlá tó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé ó kọjá àfẹnuròyìn ni, sinimá tó yẹ kẹ́ ẹ wò níbikíbi tẹ́ bá ti fẹ́ wò. Ó jẹ́ sinimá tó jẹ́ pé ó mọ́gbọ́n wá. Ẹ̀yin ṣáà ti rí dájú pé ẹ like fídíò yìí, ẹ like fídíò yìí o, ẹ subscribe channel, kẹ́ tẹ notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀, ó máa indicate part one Ẹ̀ta Akọ̀yà. Tẹ́ bá ti click lé, ẹ ló máa wo official movie yẹn. Tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà ni mo ṣàlàyé fún yín yẹn. Ẹ like fídíò yìí o, ẹ subscribe channel, kẹ́ tẹ notification bell yín. Ẹ comment section yín pé Ẹ̀ta Akọ̀yà part two kí wọ́n bá yín release ẹ̀.